Ta ni ẹni tó da Jésù, tó sẹ́ Jésù? Júdásì, àbí? Bẹ́ẹ̀ ni, Júdásì Iskariotu lórúkọ ẹ̀. Júdásì yìí sọmọlẹ́yìn Jésù ni àbí ìsọmọlẹ́yìn Jésù? Ọmọlẹ́yìn Jésù ni. Ọ̀kan nínú àwọn 12 yẹn tiẹ̀ ní. Sẹ́yìn pé lánàá nínú ẹ̀kọ́ tàná mo sọ fún wa wípé àwọn ọmọlẹ́yìn Jésù pọ̀. Nínú wọn ló ti yan 70, nínú 70 ló ti yan 12. Nítorí náà, ara àwọn tó súnmọ́ Jésù jù ni Júdásì jẹ́, Júdásì Iskariotu yẹn, nítorí pé ó wà lára àwọn 12 tá à ń sọ yìí. Síbẹ̀síbẹ̀ ó sẹ́ Jésù àbí ó da Jésù. Ṣùgbọ́n ǹjẹ́ a mọ̀ wípé Jésù ló yàn? Kì í ṣe pé òun ló yanra rẹ̀, ó wà lára àwọn 12 tí Jésù yàn. Ẹ jẹ́ ká ìwé Máàkù, ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 19. Ó ní àti Júdásì Iskariotu, ẹni tí ó fi hàn pẹ̀lú, wọ́n sì wọ ilé kan lọ. Ọ̀kan lára àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ fún wa nípa ìgbà tí Jésù Kristi yan àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó ní mo kà yẹn, tó sọ wípé Jésù, ó ti ń dárúkọ àwọn tí Jésù Kristi yàn kó tó di pé ó dé ẹsẹ̀ 19 tó sọ wípé Jésù yan Júdásì Iskariotu pẹ̀lú ẹni tó fi hàn, yẹn ni pé ẹni tó sẹ́ Jésù Kristi. Tá bá tiẹ̀ wá wò gan-an, ṣé ẹ mọ̀ wípé Jésù Kristi ò dédé yan àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà? Jésù Kristi ó gbàdúrà kó tó yan àwọn ọmọlẹ́yìn ẹ̀. Síbẹ̀síbẹ̀ ó yan Júdásì Iskariotu. A lè rí yẹn níbòmíì. Ẹ já wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 6. Lúùkù orí 6, á ka láti ẹsẹ̀ 12, á ka ẹsẹ̀ 13 náà. Ó ní pé ó sì ṣe ní ìjọ wọn ni, ó lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nínú wọn, ó sì yan 12 tí ó sọ ní àpọ́stélì, Símónì ẹni tí ó sọ ní Pétérù, àti Áńdérù arákùnrin rẹ̀, Jákọ́bù àti Jòhánù, Fílípì àti Bátólómíù. Ó tẹ̀síwájú báyẹn lọ. Nítorí náà, nǹkan tí mo tó jẹ́ kí n wá sí abala táǹkà yìí, ó ní wípé ẹ wo tẹ́ bá wo ẹsẹ̀ 12 yẹn, ó sọ pé ó sì ṣe ní ìjọ wọn ni, ó lọ sí orí òkè lọ gbàdúrà. Jésù lọ gbàdúrà lórí òkè. Kì í ṣe pé Jésù gbàdúrà nìkan. Bíbélì sọ pé ó fi gbogbo òru gbàdúrà. Nígbà tó fi gbogbo òru gbàdúrà, kí ló ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 13? Ó ní nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, díẹ̀ tí mo sọ fún wa nìyẹn wípé ó ní ọmọ ẹ̀yìn tó ju 12 lọ. Nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, Bíbélì sọ pé ó ṣe kí ni o, ó yan 12. Ó yan 12 náà ọmọ ẹ̀yìn rẹ̀. Lára àwọn 12 rẹ̀ tó yàn yẹn, ibẹ̀ ni Júdásì Iskariotu ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ níbẹ̀ ló wà. Ṣùgbọ́n Jésù ò dédé yàn wọ́n. Jésù gbàdúrà, ó gbàdúrà kíkankíkan, ó gbàdúrà tó gùn, ó fi gbogbo òru gbàdúrà, ó sì yan àwọn 12 yẹn. Nítorí náà, ìbéèrè pàtàkì wa ni wípé ṣó ṣeéṣe kí Jésù ṣàṣìṣe? Nítorí pé ẹni tó yàn tó jẹ́ pé ó gbàdúrà kó tó yàn, ẹni yẹn náà ló ṣẹ̀. Kò ṣeéṣe kí Jésù ò ṣàṣìṣe. Ẹ jẹ́ ń fọkàn wa balẹ̀ lórí ìyẹn. Ṣùgbọ́n màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Nǹkan tó ṣẹlẹ̀ ò ní wípé, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ti fún ènìyàn ní agbára láti yan nǹkan tó bá fẹ́? Àti pé Júdásì Iskariotu tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kò sí ibì kankan nínú àkọsílẹ̀ tàbí nínú àsọtẹ́lẹ̀ tá a ti sọ wípé Júdásì Iskariotu òun ló gbọ́dọ̀ fi Jésù hàn, òun ló gbọ́dọ̀ sẹ́ Jésù. Nǹkan tó wà náà àkọọ́lẹ̀ ni pé ẹnìkan ó sẹ́ Jésù, ṣùgbọ́n wọn ò kọ orúkọ Júdásì Iskariotu sí. Ẹ ń gbàgbé pé mo sọ pé Ọlọ́run ti fún wa ní agbára láti yàn. Lóòótọ́ Bíbélì ò fi hàn wá, ṣùgbọ́n ó ṣeéṣe kó jẹ́ wípé nígbà tí èrò búburú tó wá sí ọkàn Júdásì Iskariotu láti fi Jésù hàn, ó ṣeéṣe kó jẹ́ pé irú èrò búburú náà kò ń sọ́kàn rẹ̀ nìkan ló wá, ó lè wá sọ́kàn àwọn mìíràn náà, tàbí kó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ni. Ó lè jẹ́ pé bóyá ìgbà tí Júdásì Tí ò bá tẹ́wọ́ gba èrò yẹn, tí ò gba èrò yẹn láàyè lọ́kàn rẹ̀, bóyá Sàtánì ò lọ sọ́dọ̀ ẹlòmíì tí ó tún dẹ́ni yẹn náà wò, tí ó fẹ́ fi èrò yẹn sọ́kàn ẹlòmíì wípé ah, tó o bá sì ṣẹ̀ Jésù, owó pọ̀ ń bẹ o, ah, tó o bá ṣẹ̀ Jésù, ó dolówó ni o. Tó jẹ́ pé ẹni yẹn náà máa wò pé ah, màmá rí nǹkan Jésù gan náà tá a bá kúkú fi hàn náà kò burú. Ó lè jẹ́ wípé èrò yẹn yóò wà sọ́kàn ẹlòmíì, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi hàn wá kò ń ṣe wípé bóyá Ọlọ́run ló ti ṣe Judas Iskariotu, lọ́lọ́run ti ṣe pa wípé òun ló gbọ́dọ̀ ṣẹ̀ Jésù. Kò síbì kankan tá a kọrú ẹ̀ sí. Nítorí náà, àǹfààní tó ní láti ṣẹ́ Jésù, ó ní àwọn mìíràn náà ní láti ṣẹ́ Jésù. Ọ̀nà kan náà Jésù fi yàn wọ́n, ìgbà kan náà ni Jésù yàn wọ́n gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn. Nítorí náà, nǹkan tó ṣe Júdásì kì í ṣe bí èdì tí Ọlọ́run ti fi èdì dí wípé ìwọ yìí kò sí bó o ṣe ṣe tó, bó wù ẹ́ kó o gbàdúrà, bó wù ẹ́ kó o gba àwẹ̀, bó wù ẹ́ kó o sunkún sí mi lọ́rùn, ìwọ ló ṣẹ̀ Jésù. Rárá, kò síbì kankan tá a ti rírú ẹ̀ nù Bíbélì. Kì í ṣe pọ́lọ́run ló fẹ́ èdì dí, kì í ṣe pọ́lọ́run ló ṣe pa. Nǹkan tí mò ń fi hàn wá òun ni wípé a ní agbára láti yan nǹkan tá a bá fẹ́. Torí pé lómi ò sọ wípé ah, torí èpè ìdílé tó ń jà wọ́n ni, torí àsọtẹ́lẹ̀ burú tó ti wà ńlẹ̀ ni. Ṣùgbọ́n a ní ipa láti kó lórí àwọn nǹkan tó jẹ́ wípé à ń ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Judas Iskariotu tí à ń sọ yìí o, tó bá jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ti kọ ọ́ sílẹ̀ yìí pé ó gbọ́dọ̀ jẹ́ pé Judas Iskariotu ni ó ṣẹ̀ Jésù, ṣé mọ̀ pé Jésù ò tún ní gbé ìgbésẹ̀ láti rí i pé òun tún gbà á là? Ṣé mọ̀ pé Jésù gbé ìgbésẹ̀? Jésù gbìyànjú láti rí i pé Júdásì kò di ẹni ègbé, nítorí pé ara nǹkan tá a ti kọ sílẹ̀ ni wípé Jésù ó gbìyànjú, yóò sa gbogbo agbára, gbogbo nǹkan tó wà ní ìkáwọ́ tiẹ̀ láti rí wípé èèyàn ò ṣègbé. Ẹ jẹ́ á wo ìhìnrere Jòhánù orí 18, màá kà láti ẹsẹ̀ 5. Ó ní wọ́n sì dá lóhùn wípé Jésù ti Násárẹ́tì. Jésù sì wí fún wọn pé èmi ni yìí. Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi hàn, dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé èmi nìyí, wọ́n bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà, ó tún bi wọ́n léèrè wípé ta ni ẹ̀ ń wá? Wọ́n sì wí pé Jésù ti Násárẹ́tì. Jésù dáhùn pé mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi li ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Kí ni nǹkan tí mo fẹ́ fi hàn wá ń bẹ̀ yẹn? Abala Bíbélì tí mo kà yìí, ó ní í ṣe pẹ̀lú ìgbà tí wọ́n wá sọ́dọ̀ Jésù Kristi, tí wọ́n wá mú un. Ìyẹn ni pé tí wọ́n rán àwọn èèyàn wá látọ̀dọ̀ àwọn olórí àlùfáà, tí wọ́n wá mú un, tí wọ́n ó mú lọ síwájú Pọ́ńtù Pílátù, tí wọ́n sì lọ kàn mọ́ igi àgbélébùú. Ìgbà tí wọ́n wá mú yìí, Júdásì ni ẹni tó síwájú wọn wá láti lè fi Jésù hàn fún wọn. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Jésù Kristi sọ ń bẹ̀ yẹn. Wọ́n béèrè wípé Jésù Kristi ò ń dà, ó lèmi nìyí. Bí èyí sọ pé wọ́n bì sẹ́yìn, wọ́n ṣubú lulẹ̀. Ṣùgbọ́n Jésù wá sọ nǹkan kan ní ẹsẹ̀ 8. Ó ní wípé tó bá ṣe pé mi lẹ̀ ń wá, ìyẹn ni pé Júdásì ẹni tó ṣáájú wọn wá ló ń bá wí. Ó ní pé tó bá ṣe pé mi lò ń wá o, jẹ́ kí àwọn yìí máa lọ. Ìyẹn ni pé Jésù Kristi ń gbìyànjú láti rí wípé òun yọ Júdásì kúrò nínú nǹkan tó lọ orí ara rẹ̀ bọ̀. Jésù ń sọ wípé tó bá ṣe pé lóòótọ́ lòun wá mi, jẹ́ sórí àwọn tó wà pẹ̀lú ẹ yìí, jẹ́ kí wọ́n máa lọ, jẹ́ kí èmi àti ẹ ó sọ̀rọ̀. Jésù gbìyànjú láti rí wípé òun gba Júdásì sílẹ̀ kúrò nínú ìparun tó dé bá. Ṣùgbọ́n Júdásì ò lókọ̀, Júdásì ló tẹ̀síwájú nínú nǹkan yẹn. Nítorí náà, ẹ jẹ́ kí n sọ fún wa wípé ohunkóhun tó bá jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìhùwàsí, ní ìkáwọ́ wa ló wà. Torí ìgbà míì wà tó jẹ́ pé ìhùwàsí míì lè wà tá a lè máa rò pé bóyá a lágbára lórí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Júdásì kò ń ṣe wípé bóyá a ti kọ́ wípé Júdásì ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹlòmíì rárá àti rárá. Júdásì kọrun ara rẹ̀ bọ̀ ni. Júdásì ní ipa láti kó lórí ẹ̀. Ṣé mọ̀ pé Júdásì ò ní di ẹni tó jẹ́ wípé adálẹ́bi tí ìbá ṣe pé bóyá ó ní ipa láti kó. Tó yẹ pé Ọlọ́run ló ti ṣépa wípé àní ìwọ ló ṣẹ̀ ẹ̀ṣẹ̀ yìí ni. Ọlọ́run ò tún ní máa ń sọ wípé Júdásì ó jẹ́ ẹni tó jẹ́ pé bóyá adálẹ́bi rárá àti rárá. Àti pé yàtọ̀ sí eléyìí, eléyìí náà ó rán wa létí nǹkan tó jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè nípa Fáráò náà. Ǹjẹ́ mọ̀ pé tá a bá wo Fáráò, nǹkan tó ṣẹlẹ̀ ní Íjíbítì nínú ìgbà tí Ọlọ́run fẹ́ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò nípasẹ̀ Mósè kúrò ní Íjíbítì, ṣùgbọ́n tí Bíbélì ń sọ fún wa wípé Ọlọ́run sí ọkàn Fáráò lé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ìbéèrè yẹn pé ṣé Ọlọ́run ló sí ọkàn Fáráò lé, kí ló tọ́lọ́run ó tún wá fi pa Fáráò run? Ṣùgbọ́n tá a bá ka àwọn ìtàn yẹn dáadáa, a ó rí i pé oríṣiríṣi nǹkan ló wà nínú ìtàn yẹn tó fi hàn wá pé Fáráò gan fúnra rẹ̀, òun gan náà sí ọkàn ara rẹ̀ lé. Àwọn nǹkan wà tí Fáráò ti ń ṣe tó ti fi hàn Ọlọ́run, tó yẹ pé Ọlọ́run láti sọ fún Mósè wípé Fáráò yìí ò ní jẹ́ kó o lọ. Nítorí náà lórí ìhùwàsí wa, a ní ipa láti kó. Ẹ má jẹ́ ká máa rò pé bóyá ìpè ló ń jà mí, ègún ìdílé kan ló ń jà mí. A ní ipa láti kó. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí.